Ẹ̀yin bọ́bọ̀.
Jẹ́ ká yàrá bottle water jà, ó tiẹ̀ ti rẹ̀ mí.
Princess Amanda!
He shot you.
Nice to meet you. I know you're on social media.
Calm down for me, okay? You don't
I followed you.
Oh, thank you.
I've been watching all your videos. You really look beautiful.
Ah, thank you so much.
Nice to meet you, ma. Thank you, ma. Thank you so much. Where's your car?
Ọ̀rọ̀ bìrọ̀ Portable ṣàṣù.
Oh, my car. I actually parked at that side because coming into this place, there's no parking space.
Oh, good to hear that, ma. You're welcome. I really like your background.
Oh, really?
Oh, your own tour.
Kì í padà bàjẹ́ lójú pálí ni.
No, one of these days I will invite you to my Yes, Do you have Andre and Hennessy?
Oh, really? Oh, thank you so much, ma. Thank Yeah, we have. We have.
Oh, okay, wait.
Okay, I should pack it for you now.
No, give me a minute. Give me a minute.
Okay.
Má bàa bọ̀.
Ibo mo kò tó ṣẹlẹ̀ báyìí sí ní sùúrù. Bóyá yẹn sìn celebrity ni mí lọ́dọ̀ ọmọ yìí.
Ìwọ ni celeb àbí?
Ìwọ náà ti rí yín lè mi rà. Ẹbí má jẹ́ kí n downgrade ara mi.
Okay.
Jẹ́ ká ra Hennessy àti Andre yẹn.
Ṣé ìwọ ló fẹ́ rà?
My first time seeing Princess Amanda.
Ah, èmi náà máa ra àbúrò ló máa sanwó náà.
Gba table water tó ló fẹ́ gbà.
Má pariwo, calm down.
Ọ̀fẹ́ jèrè ni.
Ṣíbí ìwọ ni celeb?
Ní sùúrù, àkókò mi ṣe é yèlè mi. Òrí, ṣé mo ra táyà mọ́tò rí tó ní
Tó bá di sọ wọn pàfẹ́sẹ̀ ní wọlé ni.
Wèrè. Má jẹ́ kí n bára mi jẹ́ bóyá ìwà yẹn ń sìn. Ah, ó ti gbé mi ga gbogbo àwọn background tí wọ́n Wait, I'm coming.
Madam, should I pack it for you?
I love, I'm coming.
Okay, ma.
Gbogbo àwọn background tí wọ́n ń borrow.
Lifestyle yẹn ni ìwọ náà ló máa sanwó ẹ̀ náà.
Ní sùúrù, ara nǹkan tó máa ń sọ nìyẹn, fake life náà, àwọn boyfriend náà máa ń jẹ́ ní.
Àwọn boyfriend ló wá jẹ́rú èmi.
Ẹyẹ ni mí.
Sanwó ẹ̀ náà. Tó bá sanwó sí mọ́, ìwọ ló máa bú o, kò lè bú èmi o. Wọ́n máa pè é stingy boy, aláwọn olóòórùn, wọ́n máa ní olóòórùn Broke boy, yes na.
Báwo ló ṣe máa bú Broke boy àbí? Immature.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn wọ́n máa pè é lórúkọ.
Gbogbo orúkọ báyẹn. Tèmi followers ti ẹni.
Ẹ̀wọ̀n ẹ̀mí ni.
Ìyẹn lẹ̀, ìwọ ló máa Ah, ní sùúrù, ó tún pariwo lóṣì.
Aláyé gba table àǹtí kí ló ṣe
Ah, wọ́n ṣépè fún ọ.
tó ṣe pè fún Èwo ni pé kí n máa bẹ́ sanwó lifestyle yẹn?
Ní sùúrù.
Wọ́n ní wọ́n ní jù.
I should feed it.
Wait.
Section ìpè la wà báyìí.
Màmá ṣe báyìí. Hey! Ah!
Gba table water, please give us table water. We are here for table water. We are not here for anything.
And right?
Ó tún ti
Bring the Hennessy and the Andre.
Okay. I got you.
Hello, hello, come back.
Ó tún ti sẹ̀.
Kí ló ṣí ẹ?
Come back.
Má embarrass mi wájú fans mi náà.
Hello, embarrass tani fans mo kàn ṣépè fún ẹ.
Ṣọlá ìfúkú ni ẹ̀ ló ṣe Ó fẹ́ kú ṣe olóṣù mo tiẹ̀ tẹ̀lé báyìí.
Ta ni ẹ ṣe content creator ni?
Ta ni ẹ?
Kí ni problem ẹ?
Ṣé wọ́n ní Tiwa Savage? Wọ́n ní Simi?
Olè ọ̀fọ́n àmàjìrì.
Àbí wọ́n ní Purple Speedy? Tó ń pè é ní òun pè é ní celebrity, ta ló mú ẹ? Celebrity tó lówó lọ́wọ́. You are here for table water. She wants to buy table water, cold one.
So you are not buying the NSC again?
Bẹ́ẹ̀ ni mo sọ.
She bring table water.
Yeah, no.
Okay.
Bring table water.
Mo já ọ ni.
Dàgbà nǹkan tá a máa gbà ká máa lọ ká máa live normal life wa.
Ṣọlá ìbúrúkú ni ẹni wá tẹ̀lé onímọ̀ wa bó ti ṣe wà yẹn mo tiẹ̀ ṣe mo tó lọ́ọ̀ ìbúrúkú ni ẹ.
No, kàn ṣépè fún ẹ.
Wọ́n náà wọ́n sì mo jáde pẹ̀lú ẹ̀sùn olè rẹ ẹ̀sùn olè sanwó ẹ̀sùn olè sanwó àǹjẹ̀. Ó ti ṣe èrè Ok, èló ló ń ta polo tó wọ̀?
Olómi kọ́ ló wọ̀ ní mi try tó nu ayé ẹ̀. Ọ̀yá tẹ̀wọ́ polo yẹn fún mi.
Wèrè ti ṣẹlẹ̀.
3,500 ní polo yẹn bá mi tẹ̀ padà síbí báyìí.
Ó rí wèrè ó tẹ̀lé.
Are you buying one water, sir?
You are not even, in fact, you are not buying anything again.
Ah.
Tẹ́wọ́ polo fún mi.
Ẹ̀wọ̀n ẹ̀mí.
I'll buy, I'll buy.
Aláì kọjú sí ìyàtọ̀ tẹ́wọ́ polo.
Just wait. I'm not with my phone. That's why. Olórí burúkú.
Mo kọ́ ṣe pé fẹ́ tẹ́wọ́ polo kí màá bẹ́ẹ̀ live expensive life kí màá bẹ́ẹ̀ sanwó ẹ̀.
Ọmọ olè.
Followers ẹ̀ kọ́ ni.
Ìsìnkú rẹ ò ní
Aláì tẹ́wọ́ polo tẹ́ Tẹ́ sí òpè kó dàbí tájì sódẹ̀ kí n kó mi báyìí kí n máa lọ.
Ayé ẹ̀ bàjẹ́ gan. Ayé ẹ̀ bàjẹ́ Tiẹ̀ ta o.
Mú fóònù ẹ̀ kò ṣí àpò ẹ̀. Mú fóònù ẹ̀.
Tiẹ̀ ta o.
Ṣí àpò ẹ̀. Tẹ́wọ́ polo kí n máa lọ. Tẹ́wọ́ polo tó wà lọ́rùn ẹ̀ kí n máa lọ mí lè Ó ti làágùn sí.
Mo lówó. Bá fẹ́ ṣe.
Máa bọ́ polo lọ́rùn ẹ̀.
Bob.
Àlàyé bọ́ polo.
Alpha, wọ́n ṣe fẹ́ dá mi sí òòrùn.
Àlàyé ṣí àpò ẹ̀ kò tẹ́wọ́ polo.
Mo ní mo lówó.
Wọn bí ẹrẹ.
Mi lówó.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Wọ́n dá mi sí òòrùn náà ibo.
Tẹ́wọ́ polo.
Wo àwọn nǹkan mi.
Kò máa pa ẹni ta ni ẹ? Wàá fojú ọlọ́jọ́
3,500 ní polo yẹn original ni ó tì.
Èmi àrékà.
Mo mú big phone mi dání.
Àlàyé tẹ́wọ́.
Ìkànnì.
Wà ló USSD code.
Kó sì lọ olórí burúkú gbogbo nǹkan yẹn náà ló mọ̀.
Tẹ sí òpè.
Bàbá mà ní mi lára òun náà mo ṣe yìí o.
Tẹ sí òpè.
Ó ń jìbìtì. Rípà.
Wọ́n kọ́.
Pé kí ni kókó ní burúkú lọ.
Lórí USSD code, ó yá.
Fẹ́ mọ́.
Ó yá 90 44 74 72 38.
Akúṣẹ̀ wèrè.
Ó lè ní gbogbo ọ̀sẹ̀.
Ní sùúrù jẹ́ kó lóòdù náà.
Ní sùúrù ṣé bóun náà ló lòdì ṣé òtún ìràn dáadáa mọ́ ni? Àlàyé wa má jẹ́ kọra mọ́.
Wo ó ti béèrè price owó yá.
Ó kàn fẹ́ mọ́ sùn, ó kàn fẹ́ mọ́ jí ń tiẹ̀.
Má tẹ 3,500 fi charges sórí ẹ̀.
It's okay.
Tí wọ́n fẹ́ rà lọ́jà nǹkan fi charges sórí ẹ̀.
Ṣáà má bàjẹ́ kó tó gbowó ẹ̀.
Fi charges sórí ẹ̀.
Lọ́wọ́ lára ẹ̀ náà.
Fi charges síná.
Ó ya wèrè o. Ẹ ya wèrè gidi gan ni o.
Ó yá send ẹ̀.
Ọlọ́run gbọ́.
Jẹ́ kó load.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni ajé ẹlẹ́mọ̀ bá yẹn bínú yẹn nǹkan nǹkan kálá.
Ó ṣì dànù olórí burúkú.
Ṣígbà ẹni ẹni jẹ.
Mo dẹ̀ máa rà máa dójú tì ẹ̀.
Ẹnu ẹ ẹnu ẹ.
Should I still bring it?
Bring what?
Ayé ẹ ti bàjẹ́.